As a tender plant, and as a root out of the dry ground. He hath no form, nor comeliness. And when we shall see him, there is no beauty that we should desire him. Verse 3. He is despised and rejected of men, a man of sorrows, and acquainted with grief. And we hid as it were our faces from him. He was despised, and we esteemed him not. Surely he hath borne our griefs and carried our sorrows. Yet we did esteem him stricken, smitten of God, and afflicted. Verse 5. But he was wounded for our transgressions, he was bruised for our iniquities. The chastisement of our peace was upon him, and with his stripes we are healed. All we like sheep have gone astray. We have turned every one to his own way, and the Lord hath laid on him the iniquity of us all. Verse 7. He was oppressed, and he was afflicted. Yet he opened not his mouth. He is brought as a lamb to the slaughter, and as a sheep before her shearers is dumb, so he opened not his mouth. Verse 8. He was taken from prison and from judgment. And who shall declare his generation? For he was cut off out of the land of the living. For the transgression of my people was he stricken. And he made his grave with the wicked and with the rich in his death, because he had done no violence, neither was any deceit in his mouth. Yet it pleased the Lord to bruise him. He hath put him to grief. When thou shalt make his soul an offering for sin, he shall see his seed, he shall prolong his days, and the pleasure of the Lord shall prosper in his hand. Verse 11. He shall see of the travail of his soul, and shall be satisfied. By his knowledge shall my righteous servant justify many, for he shall bear their iniquities. Verse 12, the last verse. Therefore will I divide him a portion with the great, and he shall divide the spoil with the strong, because he hath poured out his soul unto death, and he was numbered with the transgressors, and he bare the sin of many, and made intercession for the transgressors. This is the end of our first lesson. May God bless his holy word.
Ẹ jẹ́ ẹ̀fà.
Hallelujah. Our second lesson for today's Easter Sunday service shall be taken from the book of 1 Corinthians, chapter 15, from verse 35 to 58. I repeat, our second lesson for today's Easter Sunday service shall be taken from the book of 1 Corinthians, chapter 15, from verse 35 to 58. 1 Corinthians 15, verse 35 to 58. I read. But someone will say, how are the dead raised up? And with what body do they come? Foolish one, what you sow is not made alive unless it dies. What you sow, you do not sow that body that shall be, but mere grain, perhaps wheat or some other grain. But God gives it a body as he pleases, and to each seed its own body. All flesh is not the same, but there is one kind of flesh of men, another flesh of animals, another of fish, another of birds. There are also celestial bodies and terrestrial bodies. But the glory of the celestial is one, and the glory of the terrestrial is another. There is one glory of the sun, another glory of the moon, and another glory of the stars. For one star differs from another star in glory. So also is the resurrection of the dead. The body is sown in corruption, but it is raised in incorruption. It is sown in dishonor, it is raised in glory. It is sown in weakness, it is raised in power. It is sown a natural body, it is raised a spiritual body. There is a natural body and there is a spiritual body. Verse 45. And so it is written, the first man, Adam, became a living being. The last Adam became a life-giving spirit. However, the spiritual is not first, but the natural, and afterward the spiritual. Verse 47. The first man was of the earth, made of dust. The second man is the Lord from heaven. As was the man of dust, so also are those who are made of dust. As it is the heavenly man, so also are those who are heavenly. Verse 49. And as we have borne the image of the man of dust, we shall also bear the image of the heavenly man. Now this I say, brethren, that flesh and blood cannot inherit the kingdom of God, nor does corruption inherit incorruption. Behold, I tell you a mystery. We shall not all sleep, but we shall all be changed. Verse 52. In a moment, in the twinkling of an eye, at the last trumpet, for the trumpet will sound, and the dead will be raised incorruptible, and we shall be changed. For this corruptible must be put on corruptible, must put on incorruption, and this mortal must put on immortality. So when this corruptible has put on incorruption, and this mortal has put on immortality, then shall be brought to pass the saying that is written, death is swallowed up in victory. Verse 55. O death, where is your sting? O Hades, where is your victory? The sting of death is sin, and the strength of sin is the law. Verse 57. But thanks be to God, who gives us the victory through our Lord Jesus Christ.
Verse 58, which is the last verse. Therefore, my beloved brethren, be steadfast, immovable, always abounding in the work of the Lord, knowing that your labor is not in vain in the Lord. This is the end of the second lesson. May God bless His holy word.
Efa.
Michael mímọ́, ọba àjíǹde, wákàtí tó a fẹ́ súnmọ́ láti lè gbọ́rọ̀ rẹ̀. Ìrẹ́ tó gbin ìpinnu rẹ̀ sókun àyà àwọn tó fẹ́ ká lè yè wá mí sí wọn. Bomirin ẹ̀rí ẹ̀ lókun àyà wa kí òtítọ́ ẹ kó lè dímọ̀ ní tòótọ́. Àní kí ayé lè mọ̀ pé ní tòótọ́ a rí ẹ̀rí rẹ̀ gbà lórúkọ Jésù Olúwa wa. Hallelujah. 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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó tún yọ̀ǹda oore ọ̀fẹ́ àmọ́dún fún wa lónìí. À ń gbàdúrà sí ọjọ́ náà wípé èyí tó fún wa lónìí kó má fi wá sílẹ̀ láì.
Our Father thanked God Almighty, who has given us the grace for a New Year celebration as this. His prayer is that that which God has given us will not depart from us in Jesus' name.
Ọjọ́ ayọ̀ ńlá lọ́jọ́ òní. Ọjọ́ tí gbogbo ènìyàn ń pè, tí gbogbo ènìyàn ń sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n tí kò yé wa. Irú kí ló àlọ́jọ́ yìí tó fi yàtọ̀, Olúwa kó fi hàn wá.
Today is such a day of great joy that everybody celebrates, everybody relishes the moment. Yet, we don't know how big, how important the significance of the day. In the course of this sermon, may God reveal unto us the beauty, the bounty of this celebration in Jesus' name.
Àjínde, gbogbo èèyàn ló ń sọ lẹ́nu àjínde. Àbá tá a bá wo ìtumọ̀ ẹ̀, àjínde, a jẹ́ pé ẹnìkan kú, ó jí. Abẹ́ẹ̀kọ́ ni, ṣùgbọ́n ẹni tó kú tó jí náà, kí àjínde lè ní ìtumọ̀, òun náà kọ́ ló kọ́kọ́ kú tó pàápàá ti jókòó dìde. Kóhun tó dé a ti ń jókòó, ṣùgbọ́n kí ni àjínde ti yàtọ̀ láàrin àwọn àjínde?
Resurrection. Whenever we mention resurrection, it shows that someone had died. But if Jesus resurrected, it shows this same Jesus had raised many dead. And many dead have been risen, Had been taken from death into life before Jesus. So what makes this resurrection, or this Jesus' resurrection, unique from all other resurrection?
Àjíǹde jẹ́ iṣẹ́ agbára Ọlọ́run láti dá ìjogún padà fún ẹ̀dá. Àjíǹde Jésù ó yàtọ̀ sí àjíǹde ọmọbìnrin Ṣúnémù. Ó yàtọ̀ sí àjíǹde ọmọbìnrin opó Èlíjà. Ó yàtọ̀ sí àjíǹde Lásárù. Àní àjíǹde Jésù, àjíǹde iṣẹ́ agbára Ọlọ́run láti dá ìjogún padà fún ẹ̀dá.
Resurrection. The resurrection of Jesus Christ is best interpreted as the mighty work of God to restore inheritance or heritage back to the children. The resurrection of bringing back to life of the son of the Shunammite woman, of the woman that Elijah, of the widow that Elijah brought back to life, and so many others is different.
Son of the widow.
But that of Jesus is the mighty work of God, that children may be given back their heritage.
Creature.
That creature may be given back their heritage.
Nítorí ikú kò bẹ̀rẹ̀ láti ìbí, ikú bẹ̀rẹ̀ láti inú ẹ̀dá.
Death did not start from birth. Death started from creatures.
Genesis, ẹni tí a dá, orí kejì, ẹni tí Ọlọ́run ṣẹ̀dá, òun ló wí pé ìwọ kò gbọ́ ṣèyí, ẹsẹ̀ 16, 16.
Genesis 2:16.
Ọlọ́run pàṣẹ fún ẹni tí a kò bí ṣùgbọ́n tí a dá wípé ǹjẹ́ nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kó jẹ, ṣùgbọ́n igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọ́ jẹ nínú rẹ̀, nítorí pé àní lọ́jọ́ tí ìṣẹ̀dá bá fẹnu kàn,
Nínú gbogbo igi ọgbà kí ìwọ kí ó máa ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere ìwọ kò gbọdọ̀ jẹ, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá nínú rẹ̀, kúkú ni ìwọ ó kú.
ikú yóò bẹ̀rẹ̀.
According to Genesis chapter 2 verse 16, we have read that God commanded what should not be eaten in the garden. And the day he ate, the day death begins.
Ẹni tí a dá ní agbára ikú rìn lórí ẹ̀ ká lè pa ìbí run. Ẹni tí Ọlọ́run dá tí ènìyàn kò bí ní ikú gbé mì kí gbogbo ìbí kó lè díbàjẹ́. Ṣùgbọ́n àjíǹde Jésù wá kí ìbí lè gba agbára ẹ̀dá padà. Orí ẹ̀dá ló sọ ìbí di ìdíbàjẹ́, ṣùgbọ́n ìbí tí a kò dá òun ló wá gba ìjogún padà kí ẹ̀dá lè di tuntun. Àjíǹde.
It was a creature upon death that made birth useless. It made birth be consumed, such that when the man created sin, death reigned over him. But the one that was born came to give us life, so that the one that was created can be redeemed from death. The one that was born brought life so that redemption can be over all that was created. And that is what resurrection is all about.
Agbára Ọlọ́run ni, ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni, ìpinnu Ọlọ́run ni láti mú ẹ̀dá padà wá jogún ohun tó ti pèsè. Sátánì wípé a kì ó rí ẹ̀dá kan tí ó jogún. Bí mo bá fi ṣòfò, gbogbo náà yóò fi ṣòfò. Ẹ̀kàkà kí eku má jẹ sèse, àwọ̀ àdànù. Orí ló mú kí Ádámù, ẹni tí Ọlọ́run dá, kó kọsẹ̀ kí gbogbo ìbí kó lè jẹ́ nínú ikú. Ṣùgbọ́n Ọlọ́run wípé ìyẹn ò burú, mo ti pinnu iṣẹ́ agbára kan.
Nínú èyí tí màá mú ẹni tí mo bí tí mi ò dá ẹ̀rí láti wá dá ìjogún padà, ṣó ti pa ìbírun kò burú, ìbí kan náà ni màá tún yọ. Àpọ́sẹ̀pọ̀ ó ń ṣàlàyé àwọn ohun ìjìnlẹ̀ yìí. Gálátíà orí 4 láti ẹsẹ̀ 2 sí 4 wípé ṣùgbọ́n
Ó wà lábẹ́ olùtọ́jú.
wo láti ẹsẹ̀ 3,
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni àwa, nígbà tí àwa wà ní èwe, àwa wà ní òǹdè lábẹ́ ìpilẹ̀ṣẹ̀.
àwa nígbà tá a léwe
Àwa wà ní òǹdè
a wà ní òǹdè lábẹ́ ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá, ṣùgbọ́n
lábẹ́ ìpilẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nígbà tí àkókò kíkún náà dé,
àkókò kíkún dé,
Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá,
Ọlọ́run rán ọmọ rẹ̀ jáde wá,
ẹni tí a bí nínú obìnrin,
a bí nínú obìnrin
tí a bí lábẹ́ òfin, láti ra àwọn tí ń bẹ lábẹ́ òfin padà,
lábẹ́ òfin, àní láti ṣiṣẹ́ ìràpadà
kí àwa kí ó lè gba ìsọdọmọ.
ká lè gba ìjogún ìsọdọmọ.
Ìsọdọmọ.
It was the mighty power of God that wrought this. It was predestination that this would become. The devil had sought always to destroy what God was doing. But God in his wisdom had a plan, such that when the devil had destroyed birth, God in his wisdom allowed that one that was born could give redemption or renew birth once again. And this was what Apostle Paul was explaining in Galatians chapter 2, chapter 4, from verses 3 to 5. That God, through the one that was made out of the woman, came to redeem man, so that creation, so that birth can once again have its own value.
Ìyẹn náà ló tún sọ ọdún Kọ́ríńtì kejì orí 5 pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ìṣẹ̀dá ti di titun. Ìyẹn ò kì í kú mọ́, ó gba ìyè nítorí a ti mú ikú kúrò nínú ìbí. Láti inú ìbí a ti pààrọ̀ ìdíbàjẹ́ sí àìdíbàjẹ́.
The same was explained by Apostle Paul in 2 Corinthians chapter 5, verse 17, that if any man be in Christ, he is a new creature. This is a redemptive work that from or through birth itself, one who was born had come to redeem birth, so that that which was corrupt can have a breath of incorruption.
Ohun èlò wo ni àjíǹde wa mú wá? Kí ló fi rọra? Kí là ń rí gbà? Iye ẹni tá a bá gbé ó jíǹde nínú Kristi kò dàbí àwọn òkú tó kú tá a sọjí. Ẹni tá a bá gbé ó jíǹde nínú Kristi, ohun èlò wo la fi fún un? Tàbí kí la gbélé lọ́wọ́ kí ìrìn àjò àjíǹde lè di pípé? Hébérù orí 10 ẹsẹ̀ 5 ó wí pé ẹbọ àti ọrẹ ni ìwọ kò fẹ́, ó tí ì débẹ̀.
Nítorí náà, nígbà tí ó wá
Nítorí náà, nígbà tó wá sí ayé,
sí ayé,
Ó wí pé,
ó wí pé
ìwọ kò fẹ́ ẹbọ.
ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ, ṣùgbọ́n ara ni ìwọ pèsè fún mi,
ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ, ṣùgbọ́n àgọ́ ló fún mi.
ẹbọ sísun àti.
Àgọ́ ló pèsè, àgọ́ ara àjíǹde. Ẹni tí kò rí gbà nígbà tó wà láyé, ó kú pátápátá. Àló wà nínú ìdìbàjẹ́ síbẹ̀. Abájọ tí Jésù pé èmi ní àjíǹde àti ìyè, ẹni tó gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè, ṣùgbọ́n tó wà láyé tó gbà mí gbọ́, ìyẹn ti ré ikú kọjá nítorí tá ó fi àgọ́ àjíǹde fún bí ohun èlò ìpèsè fún ẹ̀rí àjíǹde tó ń bọ̀.
The resurrection we'll talk about. What is important? What's significant? What is the embodiment of it? We find this in Hebrews chapter 10 from verse 5.
Where Apostle Paul explained that the one that came was given a new body. The body was given so that we all at resurrection can be given this body. If you talk of resurrection and you're not given the new body, you are not a partaker in resurrection. And now why Jesus said to them that if any man lives and believes in me, he has overcome death. But if anyone dies and still believes in me, then that one is no longer under the power of death. Therefore, our Father is telling us that the resurrection we talk about, the body we're talking about, is for the resurrection in the last day. So that if you are given this body, that the last day, that body will be what you will use to reign with Christ forever.
Bí Jésù pé John orí 11.
Jésù wí pé, èmi ni àjíǹde. 11:25. Èmi ni àjíǹde
Èmi Jésù ní àjíǹde, èmi Jésù ní ìyè.
àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́,
Ẹni tó gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè.
bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tó ń bẹ láyé
Ẹni tó ń bẹ láyé tó gbà mí gbọ́, àníyàn ti ré ikú kọjá.
tí ó sì gbà mí gbọ́, kì ó kú láéláé. Ìwọ gbà èyí gbọ́?
Ó rí bẹ́ẹ̀. Ìyẹn lẹ̀kọ́ kejì tí Paul kọ fún wa lónìí sọ pé ìwọ kò mọ̀ wípé ohun tó gbìn ara ọ̀tun ló mú jáde ká lè gbé ní àjíǹde. Kì í ṣe ara tó kú bí kò ṣe àìdíbàjẹ́. Ẹni tó gbé ara tó kú jí yóò kú ikú kejì, nítorí kò ní àmì àjíǹde tá à ń sọ̀rọ̀ yìí. Ìrìn àjò ọdọọdún tí Ọlọ́run fi ń gba àwọn ọmọ láti kọ̀wé orúkọ wọn, ìrẹ́ ó jẹ́ alábàápín nínú àjíǹde tó ń bọ̀. Ìyẹn ni wọ́n máa ń sọ pé ẹnikẹ́ni tí a kò bá kọ orúkọ ẹ̀ sínú ìwé ìyọ̀dọ̀ àgùntàn náà yóò ní ipa tiẹ̀ nínú iná. Olúwa kó yọ wá níbẹ̀.
The resurrection we talk about was best explained by Jesus himself in John 11:35, which we read, when he said, I am the resurrection and the life. He that believes in me, though he were dead, yet shall he live. And whosoever lives and believes in me shall never die. Believe you this? If this body is given to you, that is when you can boast that you are numbered among those God has counted worthy for it. It's a yearly ritual, a yearly rite, which God uses to redeem his children, giving them a new birth, numbering them among those that are his. And that's why the Bible will say, those whose name are written. This is the time when you are numbered among those who belong to God. Because if you go about boasting in a dead body, then you are not a partaker of the new body with which those who are numbered will be seen with or on.
Ẹni tá a jí dìde tàbí ká gbé ẹni tó nípìn tàbí pa ní àjíǹde Jésù, irú àwọn bẹ́ẹ̀ agbára ayé kan kì í nípa lórí wọn. Irú àwọn bẹ́ẹ̀ agbára àìmọ́ kan kì í lè bì wọ́n ṣubú, nítorí tí a ti yí ìpín wọn padà. Wọ́n ti di òwò bí ẹnikẹ́ni bá lu Kristi, ó ló di ẹ̀dá tuntun. Ìbí ló mú ẹ̀dá tuntun wá, ẹ̀dá ló pa ìbí run sórí Ọlọ́run. Ó wá jẹ́ pé láti inú èyí tá a parun ní èyí tó di titun ti jáde. Àbájọ irúgbìn tó gbìn, àní kó tó mú titun jáde, yóò ṣe kí ni? Yóò kú, yóò parun, yóò wá sọ jáde.
This resurrection we'll talk about, Apostle Paul was also explained in the second lesson that that which you sow must first die. And when it dies, it brings back a new body, a new flesh. If you are not a partaker in that, the new one, you are not counted worthy. Those who partake in the new body, no power of the world, no infirmity, nothing evil has power over them. Because they have a new, there's a redemption. What they now have cannot be tampered with at all. Those are the ones that Apostle Paul said, they are now a new creature. And those new creatures, they go about in the things God has given unto them. So if you are part Of this resurrection, you know that you are a new creature. The creature destroyed the birth. Now it is the birth that was destroyed that has not given birth to a new person, which from before the creature destroyed. The birth was what gave newness to the creature which destroyed the birth.
Ó rí iṣẹ́ agbá Ọlọ́run. Àbájọ tí àpọ́sítélì Paul sọ ní Éfésù, ìwé ẹ̀sìn àwọn ará Éfésù, orí kìíní, ó ń sọ fún wa àwọn ohun tá a máa rí nígbà tó bá ń sọ ìdúró bá pè mí látẹsẹ̀ ìkejìdínlógún 18, 19, 20. Ó wí pé àní mò ń gbàdúrà fún yín
Kí ojú ọkàn yín lè mọ́lẹ̀,
Ephesians,
kí ojú ọkàn yín kó mọ́lẹ̀,
kí ẹ̀yin kó lè mọ ohun àti ìrètí ìpè yín, ohun tí ìrètí ìpè yín jẹ́,
kí ẹ lè mọ ohun tí ìrètí ìpè tá a pè ẹ́ tó já sí,
àti ohun tí ọ̀rọ̀ ògo
àti ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn tí a yà sọ́tọ̀ tó já sí,
nínú àwọn èèyàn mímọ́, àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ
àti agbára rẹ̀ tó tóbi jùlọ
sí àwa tí ó gbàgbọ́
sí àwa tá a gbàgbọ́
gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀,
gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀
èyí tí ń ṣiṣẹ́ nínú Kristi
èyí tó ṣiṣẹ́ nínú Kristi,
nígbà tí ó jí dìde kúrò nínú,
àní iṣẹ́ agbára Ọlọ́run láti dá ìjogún padà fún ẹ̀dá àjíǹde.
tí ó sì fi jókòó ní ọwọ́ ọ̀tún,
Nígbà tó bá ti mú dìde, dandan ni kó fi àyè fún, dandan ni kó fi ìjogún fún.
ga ju gbogbo ìjọba àti ọlá
Ẹnikẹ́ni tó bá nípìn àjíǹde kò tún sí agbára kan fún ọdún kan tàbí títí láéláé.
àti agbára
Orí jẹ́ kí n sọ dáadáa. Ẹni tó bá ti ní ìpín àjíǹde kò sí agbára kan fún ọdún yẹn àti títí láéláé tó lè lágbára lórí ẹ̀. Ó ga jù wọ́n lọ. Nítorí a ti fi iṣẹ́ agbára Ọlọ́run gbé ẹ jáde, àwa fi àyè gbà ẹ́ láti fìdí ẹ múlẹ̀ ga jù gbogbo ìjọba
àti agbára àti òye àti òye àti gbogbo
àti agbára àti oyè, ipò àti orúkọ tí a ń dá, kì í ṣe ní kìkì ayé yìí nìkan, ṣùgbọ́n tí ayé tí ń bọ̀ pẹ̀lú.
tí à ń dá, kìí ṣe nìkan, ṣùgbọ́n èyí tí ń bọ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ni,
Ó sì ti fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ rẹ̀,
àwa fi àkóso gbogbo sábẹ́
ó sì ti fi ṣe orí lórí gbogbo wọn fún ìjọ.
kó lè máa jẹ́ kí Jésù lè jẹ́ orí fún ẹ, kí wọ́n lè jẹ́ ẹ̀yà ara Kristi. Ǹjẹ́ tá a bá múra láti gbógun ti ẹ̀yà ara Kristi, ìjọ ogun kan yóò borí ẹ̀? Àjíǹde.
the resurrection we talk about, Paul further illustrated, enlightening us in the book of Ephesians chapter 1, verses 18 to 22. And our father explains here that if you partake in this resurrection truly, no power of the world will reign over you for that 1 year and forever. No infirmity, no principality, nothing evil, nothing, just think it or name it, that has power over you. Because it's the mighty working of God, working for those who are resurrected. No matter how powerful that thing is, no matter any name that is mentioned, it has no power on you now and forever. The more reason why we have to understand that resurrection is the mighty working of God, because it gives you a place. It sits you down over everything. Anything reign over you, it makes you Lord to have dominion over them now and forever.
Bí o bá wá jẹ́ ẹni tó nípìn àjíǹde, tó rìn nínú òye, ìrìn àjíǹde ẹ ti já sí.
If you now say you are a partaker of resurrection and you don't have an understanding or walk in the understanding of one who is a partaker in resurrection, then what is the essence of having said you are one who has an experience of resurrection?
Àjíǹde kì í ṣe àjọkiri Jésù jíǹde, Jésù jíǹde, Jésù jíǹde, irọ́. Àjíǹde kì í ṣe bẹ́ẹ̀.
Àjínde kì í ṣe amàdúrà gbà, àjínde kì í ṣe àmọ́ àwẹ̀ gbà, àjínde kì í ṣe àmọ́ ìṣòro ṣe. Àjínde gbogbo nǹkan wọ̀nyí bí a ṣe agbára Ọlọ́run ò bá síbẹ̀, òfo, àjínde ò síbẹ̀. Ẹni tó jíǹde òun lẹni tá a tún ẹ̀dá ẹ̀ ṣe. Ìbí ẹ̀ ti yàtọ̀, ayọ̀ wá. John pàápàá ń jẹ́rìí ìrè John orí kìíní, àwọn tí a bí, àwọn ẹni àjíǹde nítòótọ́ la bí wọn o. Ṣé Jésù sọ pé àfi tá a bá tún wọn bí? Abẹ́ẹ̀kọ́ ni. Àwọn tá ó bí jáde láti inú ikú láti tún ìṣẹ̀dá ṣe. John orí kìíní ẹsẹ̀ 13.
Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀
Àwọn tí a bí kì í ṣe ti ẹ̀jẹ̀,
tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ti ìfẹ́ ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ Ọlọ́run.
ìfẹ́ ara, ìfẹ́ ènìyàn, bí kò ṣe ìfẹ́ Ọlọ́run. Ohun tá à ń pè ní ẹ̀dá, ẹ̀dá ni ìfẹ́ Ọlọ́run. Abájọ tó pé ara òun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba ọ̀run. Ìdíbàjẹ́ kì í jogún àìdíbàjẹ́. A fi ìfẹ́ Ọlọ́run bí wọn, a ti bí wọn sáyé, ṣùgbọ́n láti ẹ̀dá wá àti pa wọ́n kú, wọ́n wà láàyè nígbà tí wọ́n kú. Ẹ̀rí àbí ká pé wọ́n kú nígbà tí wọ́n wà láàyè. Ó ti yé wa. Nígbà tí Jésù wá dé, ẹni tá a bí jáde láàárín wọn, ó wá yọ. Iṣẹ́ tá a rán wá ṣe ni láti dá ẹ̀dá padà, àní ìfẹ́ Ọlọ́run padà sínú àwọn ènìyàn. Ẹni tá a kọ ìfẹ́ Ọlọ́run sí lọ́kàn, òun lẹni àjíǹde. Ẹni tí kò sí ìfẹ́ Ọlọ́run lọ́kàn ẹ̀, tó mọ àdúrà gbà, tó mọ orin kọ, tó mọ ẹ̀sìn sìn, tó mọ ìṣòro ṣe, jẹ́ kó máa ṣe lọ́nà, ó wá ń ṣeré ni. A ò mọ̀ ọ́ lọ́run. Àwọn yẹn ni Jésù pé àní lópin ìrìn àjò máa wí pé ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, èmi kò mọ̀ yín rí. Àjíǹde ló ń fi ìmọ̀ ẹ fún Ọlọ́run, ló ń fi ẹ́ hàn Ọlọ́run. Àwọn wọ̀nyí la bí ọmọ tá a bí. Hallelujah.
Hallelujah.
Ní December, ní Sunday tó kẹ́yìn, mo wá ṣe ìfihàn àwọn ọmọkùnrin àtọmọbìnrin kan tó ṣègbéyàwó. Ṣe rántí? Lẹ́ẹ̀ni ní àjínde lánàá, ní àjínde lóru àná, aago 11 kọjá, wọ́n bí ìbejì. Ìyẹn jẹ́ pé ọmọ àjínde ni wọ́n bí, àbí? Òrí Ọlọ́run wá pin kó máa jẹ́ olójòrò, ó fún ọ ní obìnrin kan, ọkùnrin kan. Àwọn ọmọ náà yóò sì yè. Nítorí Jésù yè wọ́n yè. Nítorí Jésù lágbára wọ́n lágbára. Nítorí Jésù ó gbé ní àjínde. Àjínde ní àbùkù kò sí nínú ẹ̀. A kì ó rí àbùkù kan nínú ayé wa.
Resurrection is not about singing. It's not about jumping up and down. It's not about prayers. It's far beyond that. Jesus explained resurrection best, even also in John chapter 1 from verses 13, that we talked about a new creature. A new creature is what resurrection is all about. He said those who are born of the will of God. If the will of God is not made express in your heart, you are not a partaker in resurrection. When the will of God is seen in you, that is what shows to God that yes, this one is numbered among them, those who have resurrected. Those who no power of this world can have any dominion over them. Those who anything that is evil can trample upon them. Because the will of God is so much made express in their hearts. They live their life not by prayer, not by singing, dancing, not by coming, attending vigils, but everything they do express The will of God automatically. So don't deceive yourself by prayers and every other thing. Jesus said, at the end of the day, he will tell them that I know you not, workers of iniquity. Those people are the ones that Jesus is telling us that their life is an expression of the will of God. And God will say that, yes, this is a partaker of it. Today we are celebrating a couple whom God united. And today they gave birth to son and daughter of resurrection yesterday. So we are thanking God that we are partakers of the evidence of the mighty work of God that resurrection brings. So if you are one of them, know that what will show you as a partaker is that a new life is born out of you. Not the one that creature has come to destroy, but one that shows that this is the will of God. And that's what resurrection is all about.
Hallelujah.
Hallelujah.
Àjíǹde tóbi jọjọ lójú Ọlọ́run. Kì í ṣe bí àwa ti ń wò, bẹ́ẹ̀ lòun ń rí. Òun rí fún ayọ̀. Ìyẹn ni Jésù lẹ́yìn tó jíǹde pé àlàáfíà mo fi fún kì í ṣe bí ayé ti fúnni. Ìyẹn ní Celestial padà pé iṣẹ́ àjíǹde yìí nítorí ẹni tá a bá pè ní Celestial, ìwé àsọtẹ́lẹ̀ orin CMS nípa Celestial, ó wí pé àwọn ẹni tí alábùkúnú Jésù ni ọmọ Ọlọ́run tí a fi ẹ̀jẹ̀ rẹ̀ rà láti inú ikú sí ìyè. Ìyẹn jẹ́ pé ẹni àjíǹde ni àwọn ọmọ Celestial. Orin wọn wá wí pé ayọ̀ tí ayé kò lè fúnni lÓlúwa ṣe kí ni ló fi lélẹ̀.
Resurrection is very great before God. It's not what we just see it or just talk about or pay lip service on. It's something of joy, even with God, because this is what shows a new birth for you. The book of CMS Church, when they were describing Celestians, he said they were redeemed from death to life by the blood of the Lamb. If you are, and this is who we are, that they are now partakers with God. Their life is different because they are now new creatures. As a new creature, you are a partaker of resurrection. So that everything you do will show that yes, you are truly resurrected.
Ẹnikẹ́ni tó bá ní àjíǹde, àní á kọ́kọ́ fún ní àgọ́ tuntun. Abájọ tí àpọ́sítélì Paul sọ Kọ́ríńtì kejì orí 5 láti ẹsẹ̀ ìkíní kejì, à ń fẹ́ ká fi àgọ́ wa wọ̀ wá, àgọ́ yìí yóò wò tí àjíǹde yóò dé.
Torí àwa mọ̀ pé bí ilé àgọ́ ayé bá wó,
Àwa mọ̀ wípé bí ilé àgọ́ wa tí ayé yìí bá wó,
àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run,
a ní ilé kan látòkè wá,
ilé tí a kò fi ọwọ́ kọ́,
kì í ṣe ìgbékalẹ̀ ọwọ́.
ti ayérayé nínú àwọn ọ̀run.
Bẹ́ẹ̀ni, nítorí nítòótọ́ à ń kérora nínú èyí,
Nítorí nítòótọ́ à ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ láti ilé wa láti òkè.
à ń fẹ́ ká fi ilé wa láti òkè wọ̀ wá.
Bí ó bá ṣe pé a ti wọ̀ wá ní aṣọ,
Bí ó bá ṣe pa ti rí aṣọ gbà ni,
kò bá wa ní ìhòhò.
a ò ní jẹ́ ní ìhòòhò yẹn jẹ́ ní kẹjọ nínú àgọ́ yìí. Máì tí jókòó, ó wà ní ìhòòhò. Ẹnikẹ́ni tí kò rí àjíǹde gbà, ó wà ní ìhòòhò. Kí ni ìhòòhò? Ó wà nínú ẹ̀ṣẹ̀. Ẹni tó sì jókòó tí afẹ́fẹ́ àti ìjì ń kọlù, tó sì ní ìpalára ẹ̀, tó ní ìpalára gẹ́gẹ́ bí ti ènìyàn lásán, ó wà ní ìhòòhò síbẹ̀, a ò bá nínú àgọ́ tí ọ̀run kàṣákó wá gbé.
Torí àwa tí ń bẹ nínú àgọ́ yìí kérora,
Àwa tí ń bẹ nínú àgọ́ yìí kérora ní tòótọ́,
ẹ̀rù ń pa wá,
ẹ̀rù ń bà wá.
kì í ṣe nítorí tí àwa fi ń fẹ́ jẹ́
Kì í ṣe pé torí a fẹ́ jẹ́ aláìwọṣọ,
kí a lè wọ̀ wá ní aṣọ
a fẹ́ ká wọ̀ wá láṣọ kí ìyè kó lè gbé ara kíkú mì.
ìyè kí ó lè gbé.
Ẹ̀rí ara kíkú.
La fi ń rìn, ṣùgbọ́n ó fi ìyè wọ̀ ọ́ nígbà tí àjíǹde bá yẹ. Jésù pé èmi ní àjíǹde tó ṣáájú ìyè. Ẹnikẹ́ni tí kò ní àjíǹde, ó sọ ìyè nù pátápátá. Olúwa má jẹ́ ká sọ ìyè.
Resurrection is great indeed. Resurrection comes to tell us of a body, a flesh that we are await. And Paul was saying it even in 2 Corinthians chapter 5 from verses 1 to 5, that we have an expectation, knowing full well that this present body will break down. This present body is not what will take us into eternity. This present body has no profit in it at all. But when we are clothed in the other body, which we have expectation of, that is when we are seen to have truly resurrected. Because it is only those who have that body that can be numbered among the children of God. Resurrection indeed is you having an expectation that the new body will be worn on you.
Ẹ̀kọ́ àkọ́kọ́ tí a kà, Àìsáyà sọ àsọtẹ́lẹ̀ ní ti ẹni náà tí ó fi ìyè wọ̀ wá ta lórí òpè. Níwọ̀n ẹ̀ ó mú fún mi kí n gbọ́.
Isaiah 53.
Yóò rí lílè làálàá ọkàn rẹ̀.
Ẹsẹ̀ wo ló yọ? Ẹ́ látọ̀ọ̀kan lọ́hùn lọ́hùn wọ ẹsẹ̀ kẹrin, ó wí pé ní tòótọ́ ẹ́ ó ru ìbìnújẹ́ wa lọ,
Lóòótọ́ ó sì gbé ìkannú wa.
ó gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n a kà á sí bí ẹni tí a nà,
Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run.
àní láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a pọ́n lójú. Kí iṣẹ́ yìí lè ṣeé ṣe, a gbọ́dọ̀ pa ìbí run kí ìṣẹ̀dá lè jáde. Ẹ̀rí òróró lífì, ólífì, òróró ṣẹ́mọ̀ ẹmọ òróró tí wọ́n bá wọ́n gbọ́dọ̀ pa ewé ẹ̀ lára kí wọ́n lù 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 kó tó pọ òróró ẹ̀ jáde. Mímọ́ bá ti ṣàkàwé ẹ̀, ìlú wa níbi àwọn nǹkan púpọ̀, ṣùgbọ́n Olúwa kò fi yé wa. Igi òróró lífì, ewé ẹ̀ la máa pa lára, á wá pọ òróró jáde. Òrì olóṣè jẹ́ pé tó bá ti rí ólífì, wọ́n á ya ewé sí i, torí láti inú ewé láti yọ òróró ẹ̀. Oje ewé ẹ̀ ní òróró, òróró ẹ̀ la fi yan àwọn ọba ní ilẹ̀ Júdà, ní ilẹ̀ Ísírẹ́lì, nítorí Ọlọ́run dá igi náà yàtọ̀. Òróró yẹn ló ń ṣàkàjúwe àjíǹde pé ìbí ló wá tún ìṣẹ̀dá ṣe. Ìṣẹ̀dá ti pa ìbí run. Sátánì wípé kò sí àtúnṣe fún wọn mọ́ ibi tá a ṣe dé yìí. Àní gbogbo ènìyàn ti jogún ikú. Ṣé Rome sọ bẹ́ẹ̀? Àpọ́sẹ̀bọ̀ ó ní nítorí ẹ̀ṣẹ̀ nìkan gbogbo ènìyàn kú. Ikú wá sáyé nítorí ẹnìkan. Ó ní nítorí ẹnìkan náà ní ìyè ṣe padà wá, ipa ẹnìkan ṣoṣo ni. Bí wọ́n bá rí ìyè náà, tèmi rí ìyè náà, àjíǹde ní. Níbẹ̀ ni ayọ̀ Kristi àti àlàáfíà yóò ti máa gbé inú wa. A ò ní bẹ̀rù ohunkóhun, a ò ní bẹ̀rù ikú mọ́, a ò ní ẹni ohun tó yọ gbogbo alẹ́nu kò sóhun tó ní nísìn. Tó bá gbọ́ ikú, ẹ̀rù dé. Olówó ó ní gbogbo owó, jẹ́ kí dókítà lásán kó sọ fún pé ó ní ju ọ̀sẹ̀ kan lọ láti gbé ayé. Á gbàgbé kóun lówó. Ẹ̀rù dé, kí la ó ti ṣe yìí sí? Orí ọlọ́lá nígbà tó gbọ́ ìró afẹ́fẹ́ ikú, ẹ̀rù dé, ṣùgbọ́n àjíǹde wá ká lè mú ìbẹ̀rù ikú kúrò, kí gbogbo á lè mọ̀ wípé ẹni tó bá ti wà nínú àjíǹde, òun ti ré ikú kọjá. Àpọ́sẹ̀ Pọ́ọ̀ kan náà ní Hébérù orí 2, ó ń ṣàlàyé látẹsẹ̀ 14 sí 15 wípé àní òun pẹ̀lú jẹ́ alábàápín nínú ara àtẹ̀jẹ̀.
Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara àwọn ẹ̀jẹ̀,
Bí àwọn ọmọ ti jẹ́ alábàápín ara òun ẹ̀jẹ̀,
bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé òun pẹ̀lú
bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Jésù pẹ̀lú.
sì ṣe alábàápín nínú ọ̀kan
Ó ṣe alábàápín nǹkan náà
kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára.
kó lè ti ipa ikú pa ẹni tó ní agbára ikú run, àní èṣù,
Èyí ni èṣù, kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo.
kó gba gbogbo àwa tá a ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wa. Iṣẹ́ àjíǹde nìyẹn. Bí ẹ̀rù bá sì wà fún ikú nínú ẹ̀, ó rí àlàáfíà gbà, ó kì í ṣe ní àjíǹde. Bí ẹ̀rù bá wà fún ikú nínú ẹ̀, ó rí ayọ̀ tí ayé kò lè fúnni gbà, ó kì í ṣe ní àjíǹde. Àpọ́sítélì wípé farafilifi ó gbé bí mo bá kú tàbí mo wà láàyè, ayọ̀ ní méjèèjì. Nítorí yín mo lè wà láàyè, nítorí tó èmi ó wù mí kí n wà lókè lọ́hùn kí n fi sílẹ̀ bí, ṣùgbọ́n mo dúró ẹ̀rí nítorí tiyín. Ikú pípadà sókè, ikú kì í sì ṣe ohun kan tó tóbi fún àwọn ẹni àjíǹde. Ikú ní ọ̀nà wọn padà sí ipò wọn ní tòótọ́. Nígbà tó wà níbí, wọ́n á máa gbénú ipò wọn nínú ẹ̀mí, ṣùgbọ́n gbà tó padà sọ̀rùn, wọ́n lọ síbẹ̀ bí ara wọn. Wà á rí pé Jésù gbà tó ń gòkè lọ sọ́run, kò di afẹ́fẹ́, kò di iná, kò di ẹ̀mí. A rí ẹni àjíǹde tó kú tó jí, òun náà ló gòkè bí ó ti súre fún wọn. Àgbà á kúrò, wọ́n ń wò ó lọ. Àgọ́ kan náà tó gbé jáde, òun ló ń gbé lọ. Bẹ́ẹ̀ ni fún ẹni àjíǹde, tá a bá fi oore ọ̀fẹ́ àjíǹde fún láyé yìí, nígbà tó sùn, àgọ́ tá a fi fún ẹ tó fi ń gbé nínú ẹ̀mí níbí ló ń gbé padà lọ sókè, nítorí tó ti ní ìpín pẹ̀lú wa lókè náà. Bí bẹ́ẹ̀ kọ́, bí a ò bá fi àgọ́ náà fún ẹ, àpọ́sẹ̀pọ̀ pé à ń kérora ká lè fi wọ̀ wá. Bí a ò bá fi wọ̀ ẹ́, iṣẹ́ ìrìn àjò ẹ òfò náà ní gbogbo ẹ̀já sí. Olúwa má ṣe tó alófo.
According to Isaiah 53, verse 4, 5, which talks about how Jesus Christ bore for us what he later gave to us, or what he will give to us. That he has suffered so that we can, through his suffering, receive the life. Death or creature had to be tampered with, destroyed, that birth could be given. He gave an illustration of the tree or the plant or leaf of an olive oil. That it is through the beating of the olive tree that the olive oil is produced. Therefore, the creature had to be tampered with, destroyed, so that birth could be born, so that life could be given. And those who are given this life are those who are said to have experienced resurrection. They are not under fear of anything, because they experience something different from what we all experience. The kind of life they live is so different. They are living in this body, but they have the spirit of that body with which they are operating. Apostle Paul said, if I live or if I die, it is gain. Gain for
For you, but if I live, it is gain for me. I rather want to be there than even want to be here. But for your own sakes, I'll be here. So, our Father is explained to us that the body, if you are not giving that body to experience it, you will still be groaning. You will still be under affliction. You'll be under burden. But Jesus Christ went through that, even according to Hebrews chapter 2, from verses 14, that he partook in what his church partook in. But for that they will no longer be under the fear of death. If you are under the fear of death, it shows that you are not partaking of that flesh. Jesus Christ partook of the flesh, or gave us through resurrection that flesh, that whether we are here or there, we are no longer under, or we are not subject under death. Death does not reign over those who have that flesh, because they have a new flesh that death cannot torture. Sir, that they are a new body that death cannot torture.
Bọ́dì.
So he's explaining to us that if you partake of this, then that is when you are the son of God. If you don't partake of it, then you are still under the fear of death. And that's not what God has called us unto.
Bí a bá wá ń sọ pé gbogbo àjíǹde ó dára bẹ́ẹ̀, àdúrà ni. Ṣùgbọ́n àdúrà náà ó yẹ kó tún yé wa. Ó yẹ ká mọ̀ wípé àjíǹde jẹ́ ohun tí Ọlọ́run fi ń sàmì àwọn ọmọ láti wípé ìrẹ́ ni tèmi. Bó o bá ijọ́ tó jí Jésù dìde níjẹ́ ló sọ pé ìrẹ́ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Ká lè máa pè ní àkọ́bí láàárín àìníye, àkọ́bí láti inú ikú wá, bí Paul ti pè nìyẹn. Ẹ̀rí àkọ́bí láti inú ikú wá ló fi ṣe. Bí òun bá jẹ́ àkọ́bí láti inú ikú, ìwọ pẹ̀lú ẹ̀mí àkọ́bí ní ẹ̀mí àjíǹde tó gbọ́dọ̀ gbà kó lè nípìn pẹ̀lú àwọn àkọ́bí lókè lọ́hùn. Kì í ṣe pé nítorí òun jẹ́ àkọ́bí, wọ́n ti kú lákọ́bí, wọ́n ò síbẹ̀. Nítorí ẹ̀mí ẹ̀ nìkan ni ẹ̀mí àjíǹde, kì í ṣẹ̀mí tiẹ̀, kì í ṣẹ̀mí tèmi, ẹ̀mí òun nìkan. Bí ẹ̀mí ẹ̀ bá sì jẹ́ ẹ̀mí àkọ́bí, ẹni tí kò rí gbà ó fi kú ṣeré ni. Orí Paul nígbà tó tún sọ ní Hébérù pé àlá wá sí òkè mímọ́, òkè Síónì, ibi ìtẹ̀dó ìjọ àwọn àkọ́bí. Hébérù orí 12 kọ́ ló wà yẹn, 12 láti ẹsẹ̀ 22.
Ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Síónì
Ṣùgbọ́n ẹ wá sí òkè Síónì, ìlú Ọlọ́run alààyè, Jerusalem ti ọ̀run, ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye,
àti sí ìlú Ọlọ́run alààyè, sí Jerusalem ti ọ̀run, àti sí ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye, sí àjọ ńlá àti ìjọ àkọ́bí,
àjọ ńlá àti ìjọ àkọ́bí tí a kọ orúkọ wọn,
àti ìjọ àkọ́bí tí a ti kọ orúkọ wọn ní ọ̀run.
kíkọ orúkọ wọn àkọ lọ́sẹ̀, kíkọ orúkọ wọn àkọ parí lónìí. Iye tá ò fún ní ẹ̀mí náà tí kò nípìn àgọ́ náà, orúkọ ò sí lókè. Kò sádùá téèyàn ń gbà, kì í ṣàdúrà tàbí àwẹ̀ la fi máa kọ orúkọ ẹ̀ sókè. Àní iṣẹ́ agbára Ọlọ́run àwọn tí ó fẹ́. Orí Jésù ń fún olè, olè, olè pátápátá, olè tá a mú ń di olè tá a wá kàn má gbélébùú. Ó ní mo wí fún ọ lónìí, nítorí ìjẹ́wọ́ ẹ̀, ìwọ wà pẹ̀lú mi ní Paradísì. Ó wí fún obìnrin tá a mú nídìí panṣágà, àní inú ṣíṣe pàápàá, ta ló dá ẹ lẹ́bi? Obìnrin náà gbé kò sí. Ó ní èmi Jésù pàápàá mi ò dá ẹ lẹ́bi, má ṣe dẹ́ṣẹ̀. Ìyẹn jẹ́ pé bí ẹnikẹ́ni bá gba àgọ́ náà, kì í dá wọn lẹ́bi, ṣùgbọ́n a máa ń yọ wọ́n kúrò nínú ẹ̀ṣẹ̀. Ìyẹn ní Paul pé ẹ̀bi kò sí fún àwọn tó bá wà nínú Kristi, tá a pè ní ẹ̀dá tuntun tí kò rìn. Róòmù orí 8 láti Ṣe nípa ti ẹ̀mí.
Nítorí òfin ẹ̀mí ìyè nínú
Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù,
ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀.
ó sọ mí di òmìnira kúrò nínú òfin ẹ̀ṣẹ̀ àti ikú.
Nítorí
Wá àṣírí. Nítorí
ohun tí òfin kò lè ṣe,
ohun tí òfin kò lè ṣe,
bí ó ti jẹ́ aláìlera nítorí ara.
nítorí ara yìí òfin di aláìlera.
Ọlọ́run rán ọmọ ohun tí
Ọlọ́run rán ọmọ rẹ̀.
ní àwòrán ara ẹ̀ṣẹ̀
So o ti rí ẹni tàbí ní àwòrán ara ẹ̀ṣẹ̀
àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀,
àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀
a sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi
láti dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara.
nínú ara.
Ìyẹn jẹ́ pé lẹ́yìn tó gba àgọ́ àjíǹde tán, ó wá gbọ́dọ̀ rìnrìn bó ṣe wù ẹ́, rìnrìn ara ẹ. Ẹni àjíǹde yóò rìn nípa ẹ̀mí. Celestia, nítorí tó jẹ́ ọmọ àjíǹde, wọ́n wí fún ẹjọ́ tí wọ́n ti ń sọ ẹ́ lórúkọ mẹ́ẹ̀, wọ́n wí pé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run. Ìyẹn jẹ́ pé kì í ṣe pé o máa dá ohun tó wù ẹ́ ṣe. Bó o bá jẹ́ ti àjíǹde, wàá bẹ̀ sí béèrè, ǹjẹ́ kí lẹ fẹ́ ká ṣe séyìí o? Jésù pé ọmọ kò lè dá ohunkóhun ṣe fún ara rẹ̀ bí kò ṣe ohun tó rí tí bàbá ń ṣe. Jésù pé èmi kò dá ohunkóhun ṣe. John orí 12 ẹsẹ̀ 4 tó kẹ́yìn.
I am come a light into the world. Bí ẹnikẹ́ni bá sì gbọ́ ọ̀rọ̀ mi, tí kò sì pa wọ́n mọ́, èmi kì yóò ṣe ìdájọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi ò ní ṣèdájọ́ ẹ̀.
Nítorí tí èmi kò wá láti ṣe ìdájọ́, bí kò ṣe láti gba ayé là.
Ẹ̀hẹ́n
Ẹni tí ó bá kọ̀ mí, tí kò sì gba ọ̀rọ̀ mi, ó ní ẹnìkan tí ń ṣe ìdájọ́.
Kò gbọ́rọ̀ mi. Ẹ o, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ tí mo ti sọ, òun náà ni yóò ṣe ìdájọ́ ní ìgbẹ̀yìn ọjọ́. Nítorí èmi kò dá ọ̀rọ̀ sọ,
èmi kò dá ọ̀rọ̀ pàápàá sọ fún ara mi.
ṣùgbọ́n Bàbá tí ó rán mi,
Bàbá tó rán mi, òun ló fi àṣẹ fún mi ohun tí màá wí àti ohun tí màá sọ.
ohun tí èmi àti èyí
Èmi sì mọ̀ wípé ìyè àìnípẹ̀kun ní òfin rẹ̀.
ìyè àìnípẹ̀kun ni òfin. Nítorí náà, ohun wọ̀nnì tí mo bá gẹ́gẹ́ bí Bàbá ti sọ,
Nítorí náà, ohun tí mo bá ṣe gẹ́gẹ́ bí bàbá ti sọ fún mi, orí èmi kò dá ọ̀rọ̀ sọ, èmi kò dá nǹkan ṣe.
bẹ́ẹ̀ ni mo wí.
Ohun tí mo rí tí bàbá mi ń ṣe, ó túmọ̀ sí pé ẹni tá a fún ní àgọ́ àjíǹde yóò ní etí láti gbọ́ ohùn bàbá, yóò ní ojú láti rí bàbá. Ìyẹn ni Paul sọ lẹ́ẹ̀kan pé kí ojú ọkàn yín kó mọ́lẹ̀, kí ojú yín lè máa rí kí ni bàbá ń ṣe, kí ẹ̀yin ọmọ lè máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tó gba àjíǹde tán, nínú èyí tí kò sí ìdálẹ́bi tàbí àbùkù tó wá yànlá ẹ nísìn, ẹni àjíǹde ni mí, ohun tó wù mí ni mo lè ṣe. Wọ́n ní ká máa ẹ fún mi nìkan, wọ́n ní ká má gba nǹkan jẹ, ẹni àjíǹde ni mí, màá gbà jẹ, bẹ́ẹ̀ ni ó lè jẹ. Ṣùgbọ́n gbà tí wàá pa ẹ́ lára, ó rántí ẹ̀gbọ́n ẹ̀, wòlíì kékeré náà àti wòlíì àgbà, nígbà tí Ọlọ́run wípé ó gbọ́ jẹun níbẹ̀ o, ó gbọ́ bá ọ̀nà tó bá wà o, ó lóun ti gbọ́. Ṣùgbọ́n gbà tó jíṣẹ́ tán, tí Jèròbá gbẹ́ mú tí ọwọ́ ẹ̀ gan, ìbọn pé bá mi bí Ọlọ́run, ó tu Ọlọ́run lójú, ọwọ́ ẹ̀ lọlẹ̀. Àgbẹ̀ adé, ẹni àjíǹde la wá. Ohun tá a bá bèèrè lọ́dọ́dọ́dọ́ ló ń ṣe. Ẹ àkókò tó wọ́n gbọ́ pé áńgẹ́lì kan wí fún mi pé kó wá jẹun, kò béèrè lọ́dọ̀ Ọlọ́run mọ́, ó tọ̀ ọ́ lẹ́yìn. Àní bí wọ́n ti ń jẹun, ìwọ́n pé ẹ̀mí ìbàlẹ̀ wòlíì náà wípé wọ́n dẹ̀ kìlọ̀ fún ẹ. Ó mọ̀ pé Ọlọ́run kì í ṣe lẹ́nu méjì. Bó bá ti sọ ní ìbẹ̀rẹ̀, Bẹ́ẹ̀ ló sọ dópin. Wò ó, ò ní débi tó ń lọ. Nígbà tó wá wọ ìrìn àjò ẹ̀, ohun tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Kìnìún kan wá, ó fa òun ya, ó dúró ti òkú kò jẹ́, ó dúró ti kẹ́tẹ́kẹ́tẹ́ kò pa jẹ. Àbẹ́ẹ̀rí, àwọn èèyàn sì ń kọjá, wọ́n wo kìnìún àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti òkú wòlíì. Ó ti mọ̀ pé kì í ṣe kìnìún lásán. Ọlọ́run fún ara ẹ̀ ló wá fàyà, ìwọ ò yẹ bí ọmọ àjíǹde. Olúwa má ṣe wá ní aláìyẹ. Tún ìrìn àjò ẹ ṣe. Bí o bá ti gba àjíǹde, kí ayọ̀ àti àlàáfíà tó bá àjíǹde wá kó lè dúró tiẹ̀, kọ́ láti gbọ́ lẹ́nu Ọlọ́run. Fetí sí ìgbọ́ràn, kó wá òye nínú gbogbo.
Resurrection is so, so big. And our Father has taught us too that those who are truly partakers in resurrection are those who are given the spirit of the firstborn. It's not that only Jesus has the spirit of firstborn. You yourself have come to the congregation, our assembly of the church of the firstborn. Hebrews chapter 12, which we read, emphasizes that. But also, it said that if you're given the spirit of the firstborn, we must walk in it. It goes to say that your eyes of understanding must be enlightened. You must also have the ear to hear. Those who are truly partakers in resurrection are those who will not do anything of themselves. According to John chapter 12, from verse 47, which we read, he will take all instructions from God. God will be the one directing him. He does not do anything of himself or by himself. Whatever the Spirit tells him to do is what he does. Not just to go on his own way and begin to do anything. If you are not new, if you are not renewed in your spirit, you are not a partaker of this resurrection. And he has also explained to us that it is not because I prayed that I'm a partaker of resurrection. Not because I fasted. No, it is not. But it is his own will. It is what he has proposed in his own heart to do. That by his own mighty work, he will number you, he will take you as one whom he wants to give that spirit, whom he wants to number. But if you will not have it, we must diligently ask, walk in obedience, in instruction given to us. Else, it shows that we are not partakers in resurrection. He gave us the example of the prophet, the young prophet, who was told to go to a place and not eat there, but he listened to someone who deceived him, an older prophet. And it was the same older prophet that the Spirit of God came upon to say that because you have failed to hearken unto God, then you will not go back to your land. And look at the funny thing. A lion came, killed him, did not eat his flesh, did not eat the donkey, but stood there, and people were passing, seeing it. Don't you know that it was God that was working? So if you are given this spirit of resurrection, walk in it. Don't do anything of yourself. Open your ears. Be obedient to God. Ask of God before you do anything. Because those who are truly partakers of this resurrection are those who ask God before they do anything. And God will definitely talk to them, because God knows that they will not do anything of themselves.
Ìyẹn jẹ́ pé àjíǹde kò gbé kó bẹ̀rẹ̀ sí ṣe ohun tí Ọlọ́run wí pé kó má ṣe. Àjíǹde kò sọ pé kó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan. Àpọ́sítélì Paul ẹ tó mú àjíǹde pé ohun gbogbo ló yẹ fún mi, ṣùgbọ́n ohun gbogbo kọ́ ló lérè. Ohun gbogbo ló yẹ fún mi, ohun gbogbo kọ́ ló ń gbéni ró. Ǹjẹ́ bí o bá mọ̀ bẹ́ẹ̀, wàá máa rí i pé àjíǹde Jésù bí ó ti fi àyè gbà ẹ́ tó, ó wí pé ìwọ kò gbọ́ rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí, kí iṣẹ́ àjíǹde kó lè di mímọ̀ láyé ẹ̀. Ọmọ ìyá mi, jẹ́ ká tún rò. Ọlọ́run pàṣẹ fún Mósè, bí ẹ bá ń gbé àpótí ẹ̀rí àwọn àlùfáà ta kọ nílà tá yà sọ́tọ̀ ní kó gbé. Dáfídì tí Ọlọ́run fẹ́ wípé ẹ jẹ́ ká gbé sórí kẹ̀kẹ́ tuntun kan, ká máa jó ká máa yọ̀. Ọlọ́run fẹ́ yìn. Iṣẹ́ mọ́rọ́ tẹ̀ máa ń palẹ̀ ní ẹ pé Ọlọ́run fẹ́ yìn púpọ̀. Bẹ́ẹ̀ bá yìn, ó lè ṣiṣẹ́ pàápàá. Ohun tí ò fẹ́ ṣe á ṣe. Wọ́n ti tàn ẹ́ jẹ tipẹ́. Ọlọ́run kò sí yìn tó fẹ́ yìn tó lè dàbí àwọn áńgẹ́lì.
Kò dá ẹ láti yìn, ó dá ẹ láti jọba. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ló mú kó bẹ̀rẹ̀ sí sìn, kó bẹ̀rẹ̀ sí yìn. Orí wọn gbé fi ìbùkún fún Olúwa. Ẹ tó fẹ́ fi ìbùkún wa ní bless the Lord, begin to bless the Lord. Gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ju ọba yìí. Ẹ mọ tó ń pè ní fi ìbùkún fún Olúwa. Ohun tó ní, ohun tá a fún ẹ, fi fún ìran tó ń bọ̀ kí Ọlọ́run lè ní ìjogún nínú ìrìn àjò ìran ẹ̀. Bless the Lord, O my soul, that and everything that is within me, bless his soul. Ṣé o kà bá mi ẹ̀ débẹ̀? Ohun tó ń sọ ni pé ọkàn mi, ohun tá a fún ẹ, Dáfídì pé ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀, ìwọ ó mú mi mọ́ ọgbọ́n. Ó mọ̀ pé ọgbọ́n wà nínú ọkàn. Ó wá wí fún ọmọ ẹ̀ Solomon, ó wí pé wò ó, wisdom is the principal thing. Therefore, nígbà tí Solomon déwájú Ọlọ́run, Ọlọ́run pé kí ló fẹ́ kí n fún ẹ? Ó ní Olúwa, gbogbo nǹkan ló dáa, ṣùgbọ́n fún mi lọ́gbọ́n. David has blessed the Lord. Ó mú èrò ọkàn wá sórí ìpinnu Ọlọ́run ní ìrìn àjò. Ta ni ìwọ ń wá látọkọ ẹ láti inú ohun tá a fún ẹ? Kì í ṣe juwọ́ sọ́nà ní bless the Lord. Tẹ́ ẹ̀ kóra yín kiri, tẹ́ ẹ̀ tọ́ra yín, ó ti juwọ́ sọ́ba àwọn ọba. Ọwọ́ ìyẹn wá jẹ́ kí ni? Ògbọ́n tó jẹ́ ta ní ògórókè la lọ. Ẹ̀ tó ní ọwọ́ tí ò mọ́ ẹ̀ náà ló ń jù sí. Àyà tí ò funfun yẹn náà ló gbé aṣíwájú ẹ̀. Wọ́n ti tàn ẹ́ ti pẹ́. Ìwọ má ṣe kí ni? Àhán, bá mi túmọ̀.
Resurrection is so beautiful indeed. And if you partake in resurrection, what it tells you that you must not do anything of your own accord. You must take instructions from God. And whatever He directs you to do, that you must do indeed. Don't go to where He does not want you to go to, and don't take what does not want you to take. Because the moment you begin to do that, you are no longer in resurrection. You are not numbered among those whom God has numbered to be in His own. So Father has told us that this resurrection we are talking about is you walking in obedience to what God wants you to do. Taking things according to how He wants you to take them. Because it is when you do that, that everything will begin to see you, or you will begin to see you as those or someone who appreciates the work of God. So He has told us that being in resurrection is having a new life, a life that nothing can come against. So He has told us that once we walk in resurrection, then we'll have everything we would have.
Lákòótán, ọmọ ìyá mi, àjíǹde tóbi púpọ̀. Àjíǹde ló tó gbọ́ ní kó lè ní ìjogún ohun gbogbo pẹ̀lú Ọlọ́run. Gbogbo ìlérí tó wà nínú ayé ẹ tí Ọlọ́run ṣe, tá a ṣe nínú ẹ̀mí, bí kò bá sí àjíǹde, ó lè rí kan gbà. Gbogbo ọ̀rọ̀ tó gbọ́ lójú oorun, gbogbo ọ̀rọ̀ tó gbọ́ lójú àlá, gbogbo ọ̀rọ̀ tó gbọ́ pẹ̀lú wòlíì, bí kò bá sí àjíǹde, wò ó, ọmọ ìyá mi, ó fetí gbọ́ ni, kò lè sí ìmúṣẹ. Ẹnikẹ́ni tó ń wá ìmúṣẹ, ó gbọ́ sáré síbi àjíǹde, ó gbọ́ fọkàn dọ́gba níbi àjíǹde, ó gbọ́ tẹ̀lé òfin àjíǹde. Ọgbọ́ òfin ẹ̀mí ìyè ní òfin àjíǹde. Paul ló sọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ìgbà táǹkà o, Róòmù orí kẹjọ kọ́ ni. Ó ní nítorí ẹsẹ̀ kẹta, nítorí òfin ẹ̀mí ìyè.
Nítorí ohun tí òfin kò lè ṣe.
Ẹsẹ̀ kejì,
Nítorí òfin ẹ̀mí
òfin ẹ̀mí ìyè nínú Kristi.
nínú Kristi
Ìyẹn jẹ́ pé nínú Kristi òfin ṣe kí ni? Òfin bẹ̀. Òfin ẹ̀mí ìyè nínú Kristi ó ṣe kí ni?
Òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira
Ó sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú.
lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀.
Ìyẹn jẹ́ pé méjì lòfin. Abẹ́ẹ̀kọ́ ni, bó bá ń tọrọ ẹ jẹ, Èmi kò sí lábẹ́ òfin. Orí ó tètè máa là. Paul tó ń kìlọ̀ fún ẹ, tó ní kìí ṣe nípa òfin, ó wí pé àní òfin kan wà tó bá àjíǹde rìn, òfin ẹ̀mí ìyè. Òfin kan wà tàbí pé kò kúrò lábẹ́ òfin ẹ̀ṣẹ̀ àti ikú. Bí ò bá wá yọra ikú tó dàpọ̀ ní sí lábẹ́ òfin, ohun tó bá tọkàn wá máa ṣe máa ṣe lọ́nà. Wàá fún ara ẹni lọ́la pé àjíǹde sọnù. Olúwa má jẹ́ ká jíǹde wa sọnù. Lẹ́ẹ̀kan sí mò ń kí akọ́dún akíyèdú. Ọdún náà yóò yàbò fún wa. Àjíǹde náà yóò jẹ́ fún wa. Oore ọ̀fẹ́ ẹ̀bùn àjíǹde tí Jésù mú wá yóò jẹ́ ìpín wa. Ẹ̀bùn àlàáfíà, ẹ̀bùn ayọ̀ tí ayé kò lè fúnni tí wọn ò lè gbà yóò jẹ́ fún wa.
Àmín lórúkọ Jésù Kristi.
Iṣẹ́ ọ̀rọ̀ àjíǹde náà ni pé Olúwa tún mi jí pẹ̀lú ara rẹ̀, kémi pẹ̀lú lè ṣògo. Tún mi jí pẹ̀lú ara rẹ̀ kí n lè ṣògo, nítorí bí a ò bá.
Jíjí ló jí, jíjí ló jí, pẹ̀lú ayọ̀ ńlá ńlá ńlá. Jíjí ló jí, jíjí ló jí, jíjí ló jí, pẹ̀lú ayọ̀
Súre fún wa.
ńlá súre fún wa.
Súre fún wa, Olúwa jíǹde. Kídà sí wa, má ṣe jẹ́ lásán. Ṣe mọ́lẹ̀ wa rere ògo rẹ̀. Káwá ire, báwa lè jẹ́ ọkọ̀.
Jíjí ló jí,
Jíjí ló jí,
jí o.
jíjí ló jí, pẹ̀lú ayọ̀ ńlá ńlá. Lórí ìdúró náà níbi tó dúró sí, ṣé wàá túmọ̀ díẹ̀?
Our Father has told us that if you have any expectation, any dream you want fulfilled, anything at all, and you do not partake in this resurrection, then you are deceiving yourself. Nothing will come to pass. If you keep praising God from now to tomorrow, and you do not live in obedience, nothing will come to pass. So he has enjoined us that let us truly walk in obedience, hoping and trusting that the gift of resurrection will come to us. In resurrection, there's the law of the spirit of life. But there's another law of sin and death. Don't let us partake in that, but to expect that of life, so that we can be numbered among those whom Christ has come to give this gift to.
Ní ìdákẹ́jẹ́jẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Tún mi jí pẹ̀lú ara rẹ nínú ògo. Revive me with yourself in glory. Òun lẹ́ni àjíǹde. Òun náà ní àkọ́bí láti inú ikú wa. Òun ló fi ẹ̀mí àkọ́bí fún ẹ. Kí wọ èmi àwa ká lè nípìn pọ̀ pẹ̀lú rẹ̀. Orin náà pé kí àwa àti rẹ bàbá ká lè jẹ́ ọ̀kan. Súre fún wa.
Lọ́wọ́ ẹ̀ ni kò ṣòro. Ọba àjíǹde má jẹ́ kí tèmi ṣòro. Fi àjíǹde ọdún ìtún ayé mi yí padà. Kò fi orin tuntun sí mi lẹ́nu. Ìpín kí ló wá? By the resurrection in this year, by the remembrance of the resurrection in this year, turn my lot around and put a new song in my mouth. What portion is missing in your life? Ìpín wo ló sọnù nínú ayé ẹ? Olúwa, mo ṣàìní. Mo rí i pé ẹ̀yìn ni mo wà o. Mo nílò ọgbọ́n, òye àti ìmọ̀ nínú ẹ̀kọ́. Mo rí i pé mi ò kí ń tètè mọ nǹkan o. Mo rí i pé mi ò tí ì láya o. Mo rí i pé mi ò tí ì lọ́kọ o. Mo rí i pé mi ò lọ́mọ o. Ǹjẹ́ fi àjíǹde ìrántí àjíǹde ọdún yìí yí ìpín ayé mi padà? Anna máa ń lọ sí Ṣílò lọ́jọ́ tó pẹ́, ṣùgbọ́n ní ọdún kan a bá a pàdé pẹ̀lú agbára kan náà tó wà láàyè fún ẹ láíláí. Ṣe ọdún yìí ní ọdún mi ní àmọ́dún kí n lè wá ní ìṣògo tó ga jù yìí lọ. Abraham àti Ọlọ́run ti ń pàdé tipẹ́, àfi lọ́dún ìkan náà tí Ọlọ́run jókòó jẹun nílé ẹ̀ tó wá wípé àmọ́dún mo tún padà bọ̀, ọba àmọ́dún ni. Abraham and God has been friends and they see regularly. But until this time, that God came and ate with Abraham and said, by this time next year, I'll return. Is the king of the next year from this year. Béèrè ní ìdánilójú. Ask in confidence. Ask not in confusion. Mo mọ̀ kó lè ṣe tèmi, bàbá wá ṣe fún mi. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Jehovah, Jésù Kristi, Holy Michael, ọba wa, ọba àjíǹde, ọba àìkú, ìrẹ tó ní ipá àti agbára gbogbo ní àjíǹde ló wípé agbára láyé àti lọ́run wà lọ́wọ́ mi.
Mímọ́, mímọ́, kábíyèsí, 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 kábíyèsí.
Ìrẹ ló fi ìgboyà àti ìfọ̀kànbalẹ̀ fún wa ká lè jẹ́ àjogún nínú rẹ. Wò ó àwọn tó tún kà yẹn lọ́dún yìí fún èrè àjíǹde. Wọ́n wà níwájú ẹ, olúkúlùkù bá ọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìgboyà ọkàn wọn ti rí lórúkọ Jésù lónìí, dá wọn lóhùn.
Àmín lórúkọ Jésù Kristi.
Ọba ìyanu ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Níbo ni omijé ayé wọn wà? Níbo ni ẹkún àdásùn wà? Láti èwe àti àgbà, Màríà ń sọkún ní ibojì, ṣùgbọ́n yọ sí ìrètí sẹkún dayọ̀. Ẹgbẹ́ olùṣọ́gbàṣọ́ ló gbé Olúwa mi lọ. Ó pé Màríà, ó bú sẹ́rìn, ayọ̀ gba ọkọ ẹ̀, ó wí pé Rábì, nítorí tó mọ̀ nígbà náà pé ìrẹ ni, àní kí àwọn ènìyàn wọ̀nyí kó lè mọ̀ pé ìrẹ ni, farahàn nínú ayé wọn.
Àmín lórúkọ Jésù Kristi.
Kí èyí tó sọ kí ọwọ́ rẹ kó fìdí ẹ̀ múlẹ̀.
Àmín lórúkọ Jésù Kristi.
Kí ìṣògo kó bá orúkọ rẹ.
Àmín lórúkọ Jésù Kristi.
Àní kí èrè àjíǹde ọdún yìí kó tóbi jọjọ láyé wa.
Àmín lórúkọ Jésù Kristi.
Báwa ṣe kó kó wa jọ ká lè fayọ̀ máa yìn ọ́ láé àti láéláé.
Àmín lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi. Àmín, àmín, àmín lórúkọ Jésù.